Ní orúkọ Ọlọ́run ọba tí ó ga ju gbogbo ẹni tó lè pé òun ga lọ, ọba tí rí gbogbo eléte, tí sì dájọ́ fún gbogbo eléte àti gbogbo òbílẹ̀jẹ́. Àwọn ṣèkẹ́ṣèkẹ́ fún Anabi wa Muhammad, Anabi wa Muhammad tí Ọlọ́run fi ẹ̀sìn òdodo rán, kó lè fi ẹ̀sìn hàn gbogbo ẹ̀sìn tí èsì òríjìnà ẹ̀sìn.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run gan jẹ́rìí Anabi wa Muhammad. Olúwa bá mi ṣèkẹ́ṣèkẹ́ fásiwájú wa ọ̀gá wa Anabi wa Muhammad.
Sallallahu alayhi.
Ìkẹ́ni ọlọ́mọdé òpin lórí ẹ̀, jó dérí àwọn aráalé ẹ̀, jó dérí àwọn asahab, jó dérí àwọn muhajirin, jó dérí àwọn ansor, jó dérí àwọn suriya, jó dérí àwọn aswaj, jó dérí gbogbo àwọn táwọn náà tẹ̀lé ànábì ní kọ̀kọ̀ ní gbangba ni, kó wá fi dérí gbogbo àwọn afá táwọn náà bá rìn lórí agbọ́nrin tí Anabi wa Muhammad rìn títí dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Náà ọ̀rọ̀ tí ẹ béèrè lọ́wọ́ mi mò ń kí nírọ̀lẹ́ yìí, nírọ̀lẹ́ ọjọ́ ọdún lónìí.
Hayyakumullah.
Olúwa bá aláàánú jùlọ jẹ́ ká sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ọ̀làtà nàbíyà Muhammad.
Àmín. Àmín.
Tọ́ bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilory tí ẹ torí rẹ̀ béèrè béèrè tẹ̀ béèrè, Ọlọ́run kó má ṣàkẹ́ wọn.
Naam. Àmín.
Bàbá wa Mudiru Markasi tòní, Ọlọ́run kó fẹ̀mí wọn lẹ̀, kó lọ́rẹ̀ mi wọn, kó ti bàbá wa Mudiru Markasi lẹ́yìn, Ọlọ́run má tì wọ́n lójú, Ọlọ́run jí wọn lálẹ́, má jí wọn lálẹ́.
Àmín. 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 Àmín.
Gbogbo ète ọ̀tá pátá àdójútì rẹ̀ nì tó dá ti àwọn asahabul fil níjọ́ tí aláwọn fẹ́ destroy Kaaba, tí o fi wá jẹ́ kí wọ́n ní kò ní í ṣeéṣe, kò ní í ṣeéṣe, ó wá fi ṣeéṣe lójú kò ní í ṣeéṣe. Àdójútì rẹ̀ ní tí ẹ aspire ní bá wa dá àti gbogbo ọ̀tá àmùdírù lójú àwọn tí wọ́n ní ò ní ṣeéṣe, kó fi ṣeéṣe lójú kò ní ṣeéṣe.
Àmín. Àmín.
Ọlọ́mọ sábà ṣe bẹ́ẹ̀.
Àmín.
Náà ìbéèrè tẹ béèrè, hayatu Sheikh Adam Abdullahi Al-Ilory, hayatu rẹ̀ hiya haqiqa, walikulli haqiqa tarikh, walikulli tarikh majid, walikulli majid dhikirun wa thakira tuhfasu lil ajyal al-qadima.
Bẹ́ẹ̀ni.
Hayatu Sheikh Adam Abdullahi Al-Ilory kìí ṣe fake hayat,
Kìí ṣe fíì.
kìí ṣe muzayyaf, hayatun haqiqiyya. Gbogbo sẹ̀mí tó bá jẹ́ sẹ̀mí pàápàá sẹ̀mí òdodo yóò ní tàn, gbogbo tàn yóò ní ntó tóbi, yóò ní ntọ́ gbangban, gbogbo ntọ́ gbangban yóò ní ìrántí táwọn yóò gbé sí mẹ́mórì wọn, táwọn ọ̀dọ́ máa sọ lẹ́yìn rẹ̀. Sheikh Adam Abdullahi Al-Ilory, orúkọ tí wọ́n sọ wọn, Ádámù náà ni wọ́n sọ wọn.
Naam. Hayyakumullah.
Káwá gbé látẹ̀rí baba ńlá wa Ádámù aleyhi salatu wa salam. Gbogbo tí wọ́n bá sọ yẹn ní Ádámù yóò fèsì challenges bí baba ńlá wa ti fèsì ẹ̀, àmọ́ tòun ti bẹ́ẹ̀ ọ́ paasi ẹ̀, ìṣẹ́kù rẹ̀ lọ́kàn gbogbo wa lónìí,
Challenges. Bàkíyà rẹ̀ ní gbogbo wa lónìí.
bàkíyà rẹ̀ ní gbogbo wa lónìí tá a fi ń bẹ lórí rẹ̀ lónìí, kò sẹ́ńtọ́ bọ́ ń bẹ. Níjọ́ tí Ọlọ́run sọ fún àwọn màláíkà, mo fẹ́ dẹ́ẹ̀dá kan sórí ilẹ̀, khalifa kan mo fẹ́ fi sórí ilẹ̀ yẹn. Challenges tá nàbí ara wọn kọ́kọ́ ní àwọn màláíkà ní àtẹ́jẹ́ àlùfíà máa yóò sídùú fíà,
Wa yasfiku dimaha.
ọ́ dà wọn ni wọ́n máa ṣèbàjẹ́ lérí ilẹ̀,
Challenges àkọ́kọ́ nù.
wọn ò ní rọ́ṣù, wọn máa láwọn rọ́ṣù rọ, wọn máa pa, wọ́n yọ sọ́sídìí kó bí epo, wọ́n máa para wọn, wọ́n máa dú èèyàn, wọ́n máa folúgbò òǹpẹ̀ yẹn, wọ́n máa fẹ̀mí pààyàn. Tọ́ bí àmàláìkà ṣe wí, wọ́n rí ní tí ó ṣẹlẹ̀ lódodo. Àmọ́ Ọlọ́run ní mo máa jù yín lọ, Ọlọ́run ní ẹ̀ dá,
Na'lam ma la ta'lamun.
Ọlọ́run ní ẹ̀ sá dá. Wọ́n dá nábì Ádámà sáà ń gbọ́ mi àfa mufti.
Hayyakumullah, bàbá mọ́ tẹ̀lé yín.
Nígbà tí wọ́n dá nábì Ádámà tán, Ọlọ́run wá béèrè lọ́wọ́ àmàláìkà, kí ló kọ kíní yẹn fún mi ń ro kíní yìí? Àmàláìkà ní la ilma lana illa ma allamtana.
Illa ma 'allamtana.
Àmọ́ nǹkan kan àfi tó bá fi mọ̀ wá. Ẹ wá wo, Ọlọ́run ní ẹ sì ń takura yín nígbà tẹ ẹ mọ̀ pé màmá kankan, kí ló dé tẹ ẹ gbà wájú pé ní àtẹ́jì àlùfíà máa yufsidu fíà, tẹ ẹ fi sọ pé ọ̀fẹ́ dáhùn tí wọ́n máa ṣèbàjẹ́ ni.
Fiha ma yufsidu fiha.
Ẹ ṣe sọ pé la ilma lana àdá ọ̀dà Adam ambi uni asma'i aulai, bá ń sọ kíní fún wa.
Bí asma'i ha'ula'i.
Adam bá sọ fún wa pé eléyìí ní báyìí, eléyìí ní báyìí, eléyìí ní báyìí, eléyìí ní báyìí.
Báyìí.
Wa allama Adam al-asma'a kullaha.
Asma'a kullaha.
Ọlọ́run fi gbogbo ọmọ yẹn mọ anábì Adama. Nígbà tó fi gbogbo ọmọ yẹn mọ anábì Adama, Ọlọ́run ní ẹ forí balẹ̀ fún. Ó àfàmì fúta ẹ̀ gbọ́ mi.
Bàbá mò ń tẹ̀lé yín. Ọlọ́run ní ẹ forí balẹ̀.
Gbogbo àwọn màláìkà forí balẹ̀.
Isjudu li Adam.
Ó fi hàn pé ẹ̀sìn Islam ó promote mà, ó sì gbọ́lá fún mà. Gbogbo wọn forí balẹ̀ illa Iblis aba wastakbara. Ìbílísù nìkan ló lóun ò ní forí kalẹ̀. Ìbílísù sì láwọn ọmọ tọ́pọ̀.
Gbogbo àwọn ọmọ ìbílísù tó kù náà ni wọ́n rẹ̀ ń tó ní mímọ́ tí wọ́n láwọn ò ní forí balẹ̀ fún un. Bàkọ́yà àwọn náà lọ ṣẹ́kù lónìí.
Àwọn ìjọ ìbílísù ló ṣẹ́kù lónìí.
Àwọn ọmọ ìbílísù náà ni.
Hayyakumullah.
Tó ó fi hàn pé kò sẹ́sìn tó gbọ́lá fún ẹ̀sìn Islam, tó gbọ́lá fún ìmọ̀ tó ju ẹ̀sìn Islam lọ.
Islam lọ.
Ó gbọ́lá fún ìmọ̀ púpọ̀. Tó ó wá fi dérí Ádámà wa, ó fi dérí Ádámà wa. Nígbà tó dérí ànábì Ádámù aleyhi salatu, ó fi dérí bàbá wa Ádámù Abdullahi Ali lórí. Bàbá Ádámù Abdullahi Ali lórí, ó wá bẹ̀rẹ̀
challenges táwọn náà face.
Lórí sísè pé tọ̀ Ọlọ́run fún ní mọ́mọ́ ọwá mà, Ọlọ́run ní ọmọ nígbà tó pé Ádámà mímà ni Ádámà, ẹni tá a dámà mímà.
Ní jẹ́ Ádámà.
Ẹni tá a dámà mímà.
Hayyakumullah. Ọlọ́run jẹ́ àrí.
Tọ́ òun náà wá dìde, Ọlọ́run fún ní mà. Ìmọ̀ rẹ̀ ó kọ́kọ́ dìde pé òun fẹ́ dá Arabic and Islamic Training Center. Òun fẹ́ dálẹ̀. Nígbà tó lóun fẹ́ dálẹ̀, wọ́n ń ṣiṣẹ́ ní Ansarudeen níjọ́ náà lọ́hùn.
Ibi tí sí Ádámù ti kọ́kọ́ ṣiṣẹ́.
Ansarudeen a fẹ́ dá Ansarudeen ní kọ́lọ̀ kọ́ wa. Nígbà tó kọ́ Ansarudeen ní àwọn ò ní prógámù fún kéwú nìkan, kéwú àtìwé làwọn nídìí. Àmọ́ kò síjà o, ibi tó pé àwọn Ansarudeen ní ẹgbẹ́ tó dáa ni wọ́n, a gbọ́dọ̀ má sọ̀rọ̀ eléyìí. À ràn ọ́ lọ́wọ́, kéwú rẹ tó lọ fẹ́ dálẹ̀ náà, a máa sanwó olùkọ́ sọ́tún ti lọ ni.
Kúlọ̀ bàbá ẹ̀ máa ń sọ.
A máa sanwó olùkọ́, tá a bá ń sanwó olùkọ́, a sì ṣèrànlọ́wọ́ fún ọ. Wọn kàga fún bàbá l'Abẹ́òkúta 1952.
Hayyakumullah.
Tọ́ nígbà tó yàtọ̀ ọdún 2, àwọn Ansarudeen lọ́rẹ́ àwọn olódodo ni wọ́n. Ọ̀rẹ́ wa.
Wọ́n sanwó olùkọ́ òun fún ọdún 2.
Ee, nígbà tó yà wọn lọ́rẹ́ àwọn. Bàbá wọn ń bá sẹ́yìn lọ, ìbá sẹ́yìn lọ ló fi rílẹ̀ torí lágége.
Allahu akbar.
Kí wàá ní challenges tí bàbá face? Ó wá face challenges lọ́dọ̀ àwọn afẹ́ ẹgbẹ́ ẹ̀.
Láwọn àfáà tí wọ́n jọ wà ń gbà.
Ee, ìwọ máa kó àwọn ọmọ, ọ máa kó wọn jọ díẹ̀ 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 ni a máa kọ́ yẹn rutila yìí nìsín, o lè fogún ọdún ké. Ewé kọ̀ọ̀kan ni wọ́n máa gbà fún ọlọ́sẹ̀ 3 lóṣù kọ̀ọ̀kan. Ẹlòmíà lógún ọdún, ẹlòmíà lọ́gbọ̀n ọdún. Wọ́n fẹ́ kọ́ àwọn ọmọ lójú kíláàsì, wọ́n máa kọ́ àwọn ọmọ papọ̀ tó sì máa yè wọ́n. Ó fèsì lọ́dọ̀ àwọn àfa.
Challenges àkọ́kọ́ nù.
Oríṣiríṣi àṣà sí pọ̀, wàhálà pọ̀, kò ní ṣeé ṣe pọ̀.
Lórí pé ṣé Ádámù ọmọ kọ́ ọmọ lọ́dún 3, ọdún 7, wọ́n sì máa dàfà.
Ó sì ṣe, Ọlọ́run dẹ̀ fún ṣe.
Hayyakumullah.
Pẹ̀lú ògo tọ́lọ́run ló fi ṣe.
Hayyakumullah.
Ṣé Ádámù ni mo bẹ Ọlọ́run, mo sọ alukurani kalẹ̀, àìmọye pé kọ́lọ́n jáyè yìí ó di markasu taalimi al-arabi al-islami. Ọlọ́run sì gbà.
Hayyakumullah.
Tọ́ kí wọ́n máa mú àwọn ọmọ wa ńgbà tí wọ́n bá kọ́ lé kéwú, tọ́mọ bá wá bẹ́ẹ̀ kọ̀ tán.
Bẹ́ẹ̀ni.
Mo tún bẹ lọ́hùn, mo tún sọ àìmọye alukurani kalẹ̀, Ọlọ́run jẹ́ àwọn ọmọ wa, àwọn ọmọ tún wá.
Ọmọ wa, Alhamdulillah.
Ńgbà táwọn ọmọ ń pọ̀ sẹ́mi ní sí agbárí mi tí kò ń tọ́ wa ń bẹ̀ sí rí àwọn ọmọ yìí. Mo tún sọ àìmọye alukurani kalẹ̀, mo tún gba àìmọye àwẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ ayé wọn.
La ilaha illallah. Ó jẹ́ mẹ́ta.
Ń tún yé wọn tí wọn bá rọ́nà gbégbà tí wọ́n ń parí tí wọ́n kàn ń mà lásán yóò sọ àwọn tó kù. Mo tún sọ àìmọye alukurani kalẹ̀, mo tún gba àìmọye àwẹ̀, kọ́lọ́run jẹ́ ọmọ rọ́nà gbégbà.
Ó tún jẹ́ mẹ́rin.
Tọ́ ẹlẹ́ẹ̀karùn-ún, mo tún sọ àìmọye alukurani kalẹ̀, mo tún gba àìmọye àwẹ̀, Ọlọ́run má tiẹ̀ mọ́ márikàsì ní gbogbo ibi tí wọ́n bá dé.
Márààrún nù.
Kí ni ọ̀tọ̀rọ̀ fọ́ máa tiẹ̀ ń bẹ̀?
Ọlọ́run jẹ́ káyé mẹ́ríkàsì wọn kó dáyé Islam àkọ́kọ́.
Tí wọ́n máa kẹ́kọ̀ọ́ Islam níbẹ̀.
Kẹ́kọ̀ọ́ Islam níbẹ̀.
Lárúbáwá àtẹ̀kọ́ Islam.
Lárúbáwá àti ẹ̀kọ́ Islam.
Náà.
Ẹ̀kejì, mo gba àyè máa yẹ àwẹ̀.
Mo sọ àìmọye alukurani kalẹ̀, Ọlọ́run jẹ́ wọ́n mọ́ ọmọ wa.
Ọlọ́run jẹ́ wọ́n máa mọ́ ọmọ wa.
Wọ́n mọ́ ọmọ wa.
Ẹ̀kẹta ni pé kìí ṣèmi ní tó máa kó sí wọn lérí.
Kọ́lọ́run jẹ́ ọmọ ayé wọn.
Ẹ̀kẹta nu. Ẹ̀kẹrin ni pé gbogbo ibi tọ́mọ mẹ́ríkàsì bá dé.
Ọlọ́run jẹ́ wọ́n máa rọ́nà gbégbà.
Ọlọ́run jẹ́ wọ́n máa rọ́nà gbégbà.
Nígbà tí wọ́n bá kọ́ tán, tí wọ́n bá bí kẹ̀kẹ́ lọ kọ́ tán, wọ́n rọ́nà gbégbà. Ẹ̀ka àrùn wa ni pé mo wá bẹ̀ pé gbogbo ibi tí wọ́n bá dé tọ́ márikàsì bá dé, ọlọ́mọ tẹ̀ wọ́n rí mẹ́.
Àìmọye àwẹ̀ àtàìmọye Kùránì.
Ọlọ́run wa gba àbí ọgbà.
Ọlọ́run jẹ́ àrí.
Kìí solúgbòhun, kìí sàfọ̀sẹ̀.
Ǹjẹ́ bàbá rí nǹkan kan mọ́lẹ̀?
Wọn ò rí nǹkan kan mọ́lẹ̀. Olórí ibu lẹ́nu tó bá ní wọ́n rí nǹkan kan mọ́lẹ̀. Gbẹ̀yìn ló kúrọ́, báwa ló kúrọ́, kọ́lọ́nkọ́ lánàá ló kúrọ́.
Ọlọ́run jẹ́ àrí yín pẹ́.
Torí bàbá sọ pé níbi táwọn àkókò rí nǹkan kan mọ́lẹ̀, ó ní Allahumma harib man haraba hadha al-markaz wa mu'assisahu, harib man haraba hadha al-markaz wa mu'assisahu min al-munafikin wal kadhibin bighairi haqqin.
La ilaha illallah.
Mo rò pé ẹ̀gbọ́n mi àbá mi fi tán.
Gbọ́ yín bàbá.
Ọlọ́run jà lógun gbogbo ẹni tó bá jà Amẹ́ríkàsì lógun. Kì í ṣe Amẹ́ríkàsì nìkan ló jà lógun o, ó tún jà mu'assisu rẹ̀, ó tún haraba mu'assisahu náà lógun bìgé nínú àwọn mùnáfìkì Nínú àwọn gèfèrí tọ́ bìgẹ́rì hakin tí ó lẹ́tọ̀ọ́ kọ́gbọ́ta yẹn kò mí. Tó wáyé pé mi mọ jẹ̀bi yọ jẹjà mi.
La ilaha illallah. Sheikh Adamu tún fi kányìn bẹ́ẹ̀.
Ó fi kàn yín, ó fi hàn pé Ọlọ́run ló ṣe ń bẹ́ẹ̀. Tọ́ àwọn ọmọ wa ń parí, wọ́n ń jáde. Challenges yẹn náà wá pọ̀ lágége kí n má fún àfàmùfú.
Ayakumullah. Mo fẹ́ jẹ́ ká máa tó
À ń pè bìkan ní àtọ́bàjẹ́.
Lágége.
Wọ́n wá pè wọ́n pè bàbá fún ìjókòó kan.
Ayakumullah.
Bàbá wa lọ, bàbá ní òkò ògùn lẹ́nu yẹn fi bọ̀ mí lọ́wọ́.
Wọ́n fi òkà ògùn.
Ee, wọ́n wá wí nígbà tó fi wọ́n fi ọwọ́ ra mi lọ́wọ́ báyìí níbi òkà òun.
La ilaha illallah.
Ẹ̀ẹ̀kan náà ọwọ́ yẹn sì fẹ́ paralyze.
Ní pé wọ́n fi òkà ògùn bá Sheikh Adamu náà lọ́wọ́.
Látó bàjẹ́.
La ilaha illallah.
Tọ́ wọ́n ṣe yẹn, wọ́n wá gbé àga tí wọ́n ti rẹ kalẹ̀ tó pé bẹ́ẹ̀ bá jókòó mi olú ọjà wẹ́rẹ́wẹ́rẹ́ ni.
Wọ́n tún gbé kalẹ̀ fún Sheikh
Ẹnìkan wá ń pe bàbá ipe dákun, àga tá a gbé kalẹ̀ fún ọ ní jókòó mẹ́. Bàbá wa ní tí wọ́n bá bí wọ náà dá jókòó mi tó ní jókòó wọn ṣebí ọlọ́lá gbé kalẹ̀ fún mi, jókòó lé kémi kémi náà wá jókòó.
Jòkó mẹ́.
Ẹnìyẹn ò lè jókòó.
La ilaha illallah.
Ẹnu sí Adamu tí wọ́n bí wọ́n bá jókòó mẹ́, olú ọjà wẹ́rẹ́wẹ́rẹ́ ni.
La ilaha illallah.
Ló fi fa àwọn tí wọ́n máa pé àbá ní girimankáyì, bàbá ìbọn yàn lọ́wọ́ ma àfẹ̀tí máa ma ọ̀ náwó sí bàbá àbó tó àga kalẹ̀ fún wa ntọ́fà gbogbo kìnìún yìí nù.
Ọlọ́run jẹ́ àríyìn pẹ́.
Challenges kan nù. Lẹ́yìn náà, Marcus Street lágége, òun lọ kọ́kọ́ wà ń bẹ̀ wọn.
Náà.
Nígbà tó pé fún wọn ní àpúpàdé, àwọn kan náà bá lọ rí Ògúnnáìkè Street, wọ́n wúsá mọ̀ọ́dù Marcus. Wọ́n rí Ògúnnáìkè Street.
Ògúnnáìkè Street. Wọ́n rí mọ́ bẹ́ẹ̀, wọ́n á wú sáńbọ̀dù ti Mẹ́ríkà.
Bàbá ní kò síjà, sáńbọ̀dù yóò wo fúnra rẹ̀ ni.
Bàbá ò bá wọn jà.
Wọ́n bá wọn jà, wọ́n sì gbé lọ kóòtù. Kóòtù Ọlọ́run ni wọ́n pè wọ́n sí.
Ayakumullah.
Ọlọ́run wa ṣiṣẹ́ tó fẹ́ ṣe ń bẹ̀. Ẹ wá wá Agége lónìí, ta ló wá ṣàráfà Agége pẹ̀lú tàdíyàtì sẹ́gẹ́tì? Wọ́n ní mọ́mọ́ sọ lárúbá púpọ̀ mọ́ àfàwọ́ Ọlọ́run tó ìsàlàtì.
Ọlọ́run jẹ́ àríyìn.
Ó ní gbogbo èèyàn ní ń bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ àlẹ́ sọ̀rọ̀ ká má lọ bí ọ̀sọ̀rọ̀ ṣé òun sábà sọ̀gbọ́ọ̀lù.
Ayakumullah.
Ó ní wákà min akabatin, wákà min su'ubatin, wákà min arkolatin yàdọ̀ wá fi tọ̀ríkì al-adab walakin Allah tabaraka wa ta'ala nasara abida wa azza judda.
Náà. Jẹ́ méjì. Ayakumullah. Ọ̀rọ̀ ṣé oṣù.
Ó ní mélòó mélòó àwọn nǹkan tí dín ní lọ́wọ́, àwọn nǹkan tí èèyàn gbé dín dáadáa tí èèyàn ó débi tọ́ lọ tọ́ta gbé dínà fún Sheikh Adam. Àmọ́ tòun ti bẹ́ walakin Allah tabaraka, Ọlọ́run ràn lọ́wọ́.
Ọlọ́run Sheikh Adam.
Ọ̀ràn lọ́wọ́ ṣiṣẹ́ tó ṣe. Ọlọ́run sì kọ́ńkà gbogbo àwọn ọmọ ogun bàjẹ́. Olúwọba o, àní sùn àfẹnìkan bí bàbá wa Sògbólódò ti sọnù. Tọ́ nínú àwọn challenges tí bàbá bá pàdé.
Ẹ ti sọ ta Gègé.
Àtàgége nu.
Ẹ ti sọ ti atóbàjẹ́. Ẹ ti sọ tàwọn àfà.
Tàwọn ẹlẹ́sìn míì náà wà.
Tí bàbá tún fèsì challenge.
Bẹ́ẹ̀ ni, abáwọn akóògùn, àwọn oníkìní tó yẹ pé gbogbo ẹgbẹ́ márkàsì ń bẹ̀ wọn ni wọ́n máa rìn. Kọ́dà ẹnìkan tí wọ́n ń lu aago orí bíi pèèyàn máa o wájú márkàsì ni tí wọ́n ń lù. Àfa Basiru Elias, ọmọ Abidjan ni.
Ayakumullah.
Àwọn àjòkó sẹ́nu géètì márkàsì, géètì tẹ́ ń gbà wọlé yìí náà ni.
Tí wọ́n gbà.
Ọkẹ́ jágo yẹn gbà lọ́wọ́ pásítọ̀ yẹn ni. Èyí ṣe tó yẹ pé ìyá yín kírísítẹ̀n lọ́wọ́ ayé yín ni. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, gbogbo ẹni tó gbógun, àtẹlẹsìn mi o, àtàfà mi ni o, Ọlọ́run ṣàgbé márkàsì, ó gbé wọn lékè.
Alhamdulillah.
Bí àánú Ọlọ́run bó ti ṣe pàdé lára Sheikh Adam Abdullahi Al-Ilori.
Bàbá, ó kù challenges kan tí mo fẹ́ jẹ́ lọ.
Naam.
À ń gbọ́ ní pé ogun koloba koloba níbo ṣẹlẹ̀ Mẹ́ríkàs.
Ogun wẹ́ẹ̀tì ẹ̀.
Ogun wẹ́ẹ̀tì ẹ̀.
Kólóbá, ogun politics nìyẹn.
Òkè.
Sẹ́mi gẹ́gẹ́ bíi pé
Bàbá tún fèsì challenges lórí àwọn politician náà.
Ìyẹn lọ pọ̀ jù, ìfẹ́ lọ bẹ̀yẹn púpọ̀.
Àyàkùn ẹ̀ máa ń sókí sà.
Àmọ́ máa kẹrọ àwọ̀ bẹ̀yẹn.
Ayakumullah.
Gẹ́gẹ́ bí àṣemọ̀ bàbá pé ẹ̀mí Ìsìlámù lónìí. Ìdí èyí wọn àfa Miftah.
Ayakumullah.
Èmi fi máa bá gbogbo ẹni tí máa ń sọ̀rọ̀ Sheikh Adamu láì dáadáa. Sàkíwọ́n tó sponsor eléyìí ibú kan lẹ́yìn ìgbà tó ti kú tán pé tó máa bú. Lànàtúláhi alayhi wà lànàtúláhi alámàláyè lánàá ẹ̀yin náà wíwẹ̀ lànàtúláhi alayhi, ẹni tí wọ́n rán níṣẹ́ bú pé máa bú Sheikh Adamu bìgẹ́rì hakin tó náà sígbà, lànàtúláhi alayhi wà lànàtúláhi alámàláyè lánàá.
Yẹlẹ́nu.
Ìgbéjìnà sí kẹ Ọlọ́run kọ́ máa bẹ́ni tí wọ́n rán pé máa bú Sheikh Adamu láì lẹ́tọ̀ọ́ sí ibú yẹn.
La ilaha illallah. Kí ni ṣe?
Àtẹnitọ́ rán Ẹni ìgbéjìnà sí kí Ọlọ́run kọ́ máa bẹ́ẹ̀ tí ọ̀sẹ́ bí lẹ́ni òun tí ń ràn lọ́wọ́. Nínú àwọn Amẹ́ríkà náà ní ràn lọ́wọ́ ni o. Nínú àwọn Amẹ́ríkà tó ti sàfà Amẹ́ríkà ni o. Lànàtúláhì alayhi. Ìwọ náà wàá sẹ bẹ́ẹ̀ mi náà ṣe sẹ́yìn. Káwá wo tẹ̀ntì ọ̀sẹ̀. Ọlọ́run ekúkú salábòsí. Ọlọ́run kì í kúkú ṣe alábòsí. Challenges náà ni pé bàbá ní ẹ̀mí Islam.
Wọ́n tún fèsì lérí politics.
Ẹ̀mí Islam ni pé bàbá ń pariwo níjọ́ náà lọ́n pé gbogbo ọ̀tá pé kánsẹ́lọ̀ ládùúgbò rẹ̀, wọ́n tó jẹ́ pé ọ̀nàrẹ́bù ládùúgbò rẹ̀, wọ́n tó jẹ́ pé gọ́fìnà ládùúgbò rẹ̀, tó ń pẹ̀lú ẹlẹ́sìn míì bá jọ gbá àpótí ìgbò, mùsùlùmí ni ó dìbò fún.
Bàbá ń kíbò síbẹ̀.
Tọ Èkó sì ní nígbà yẹn, ẹni tó jẹ́ lóṣèlú tó jẹ́ ìmọ̀lák kìí ṣe mùsùlùmí. Ó ní gbogbo Èkó ń gbà wọn. Kọjọ́ bẹ́ẹ̀ kò ṣe rí lásìkò Fáṣọlá, kọjọ́ bẹ́ẹ̀ kò ṣe rí lásìkò sìn, bẹ́ẹ̀ kò ṣe rí níjọ́ yẹn. Àwọn Christian ló donate gbogbo Èkó, ẹlẹ́sìn míì ni.
La ilaha illallah.
Èyí ń ni wọ́n fi wá ní wẹ́ẹ̀tì ẹ̀, àásùnlé rẹ̀, àásùnlé kéwù rẹ̀, àníjọ́ ṣègbà, àníjọ́ ṣàwo. Ńgbà tó yẹ pọ́lọ́ ń lọ pẹ̀lú ṣe ẹni tọ́lọ́ ń pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ tayọ pọ́lọ́ ń fẹ́ mu. Afáàmì fúta.
Bàbá yìí tẹ̀lé yín.
Ẹni tí Ọlọ́run wà lẹ́yìn rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ tayọ pé Ọlọ́run fẹ́ mu. Tó ń ti gbogbo ète yìí, Ọlọ́run padà gbé àbálékè.
Ọlọ́run gbé bàbá Sheikh Adam.
Òun ni bàbá fi kó kúrò ní Agége tí a fi kó lọ Sùúrùlérè.
Ní tó fàánù.
Tí bàbá fi wà ń bẹ̀ ntọ́fà nánu.
Iyakumullah.
Mo rò pé ẹ̀ ń gbọ́ mi.
Bẹ́ẹ̀ ni sà.
Ntọ́fà nánu tó jẹ́ pé bàbá ò fi lè dúró sí tí a fi kó lọ Sùúrùlérè ní number 5 Lee Street.
Agége.
Ní àbá wa ń lọ gbé bẹ́ẹ̀ ni wọ́n ti Sùúrùlérè wá.
Ṣé bàbá rẹ́ǹtì lé ní àbí wọ́n?
Wọ́n ra léyàn.
Allahu akbar. Ọlọ́run jẹ́ àríyìn pẹ́ sà.
Tọ́ nígbà tá a pé olódodo ní ọ̀lẹ́yìn, Alhaji Lateef Jakande ó wá dé rí gọ́vnà Lagos State.
Allahu akbar.
Ah, bàbá tó wá ń ṣe wáàsí yẹn. Ó wá ń wá Amẹ́ríkàsì. Lateef Jakande ọlọ́nkọ̀kẹ́. Ó wá farabalẹ̀ gbọ́ wáàsí bàbá. Ó wá lọ sọ fọ́gà rẹ̀ tó jẹ́ eléré olóṣèlú tí gbogbo wa mà. Bàbá yóò bá yín jà o, bàbá yóò hate yín o, ọ̀rọ̀ ẹ̀sìn ni bàbá yìí ń jà fún. Ó mo rò pé ń gbọ́ mi.
Ọlọ́run jẹ́ àríyìn pẹ́.
Bàbá yóò hate yín o, ọ̀rọ̀ ẹ̀sìn ni bàbá yìí ń sọ o.
Bàbá yóò bá yín jà o.
Lẹ́nu yẹn náà wá gbọ́ yé pé kíni ń wí. Bàbá wa ní kí Jákàndé náà wá, gbogbo àwọn oníwèé ìròyìn náà wá. Bàbá wa sọ̀rọ̀ pé àwọn èèyàn ní ká má da òṣèlú pọ̀ mẹ́sìn. Bàbá níbo la ṣe ní da òṣèlú pọ̀ mẹ́sìn? Ayé là á gbé tá a ti ṣèlú, ayé là á gbé tá a ti ṣẹ̀sìn. Bó la ṣe ní da òṣèlú pọ̀ mẹ́sìn? Àníṣàṣe lọ́rùn mà. Ẹ̀yin náà lẹ ti kọ́kọ́ da òṣèlú pọ̀ mẹ́sìn. Torí kí bàbá da òṣèlú pọ̀ mẹ́sìn, kí ló tẹ̀ mú Sunday torí pé ẹ lọ ṣọ́ọ̀ṣì tẹ̀ ní a máa sinmi jọ náà?
Bàbá sọ bẹ́ẹ̀ fún wa.
A ó wà lórí kẹsàtì. Ẹ̀yin náà ti dòṣèlú pọ̀ mẹ́sìn nù. Tẹ́ ẹ̀ bá wá dòṣèlú pọ̀ mẹ́sìn, ẹ jẹ́ á mú Monday káàánú máa lọ jímọ̀ njọ jímọ̀ ká di padà síbi iṣẹ́. Kí njọ Sunday kó ń kálukú máa lọ, ká mú Monday ká máa sinmi. Mo rò pé ń gbọ́ mi.
Mo ń gbọ́ yín bàbá.
Bàbá ṣé Ádámù ṣàlàyé bẹ́ẹ̀. Bàbá wa ní ọ̀gá rẹ̀ Jákàndé lọ́ọ́ sọ fún pé kọ́ wá dẹ́sí Islam wò, èmi ọ́ kàǹpé fún tọ̀rọ̀ màwé, ọmọ òfin, ọmọ ètò, ọ̀yá yìí. Àmọ́ ìkírun yìí nìkan à ń jà sí. Bàbá fi wá dáká pé mùsùlùmí lọ́pọ̀ ní Nàìjíríà, mùsùlùmí lọ́pọ̀ ní Nàìjíríà, ẹbẹ ní báyìí dámọ̀ràn kó kírun torí àìkírun ní ọ̀já dùn ọgbà tọba lè kírun yóò sáré. Èmi ọ̀ kàǹpé fún mọ́mọ́ yẹ kúrántà àwọn afáàfìdè ń fi ẹyọ kan sí pẹ́rẹ́.
La ilaha illallah. Tí Sheikh Adam sọ bẹ́ẹ̀.
Ọ̀gá Alhaji Lateef Jákàndé wa gbọ́, ó lóun láìkẹ́ báyẹn.
Allahu akbar.
Olójú òwú ẹ̀sìn ni o. Ó ní bẹ̀tẹ̀ òun ò lè ṣe Islam nítorí pé òun fẹ́ jọ lórí. Bí àbá ṣe wí ní ogun yẹn nù yẹn.
Kìíní yẹn. Allahu akbar. Ọlọ́run jẹ́ àrí pé bàbá.
Bí àbá ṣe wí ní ogun yẹn nìyẹn.
Ogun yẹn nu. Gbogbo ẹ̀ ní Ọlọ́run ti ní arígbọ́ lọ́dọ̀
Tọ́ ogun ọmọ kéwú náà wà.
Bàbá tún fèsì ogun láàárọ̀.
Wọ́n fèsì ogun ọmọ kọ́ àwọn òye fèsì ẹ̀ nísìn. Sàǹkórí atẹ́gùn làwọn ẹ̀fà mi fta.
Ọmọ tí kéwú tí Sheikh Adam kọ́ ń kéwú.
Wọ́n fèsì Wọ́n fèsì ọmọ ogun.
Fèsì ogun lé.
Bàbá ní gbogbo àwọn ọmọ kéwú mi tí wọ́n máa bà mí jẹ́ káàkiri. Ntí máa bà mí jẹ́ sí inú kọ́ bá paasi. Kọ́ má paasi kọ́ fẹ́ kí n jọ pé òun paasi. Tí ọba tí wàá paasi yóò máa bà mí jẹ́ káàkiri. Àbí kọ́ máa wọ kátókàtó. Súnà tèmi ni ọ̀gbà kátókàtó. Pé ńgbà tó ti kéwú kí ló tún wọ sáàtì káàkiri sí. Tẹ́ bá ọmọ kéwú mi ti ń bú mi kí n ti ń bú mi kí nù.
Lérí èyí tẹ́ sọ bàbá wípé èyí tí ó bá pàṣẹ náà ọmọ kéwú fi ń ba Sheikh Adamu. Ǹjẹ́ lójú ayé Sheikh Adamu, ǹjẹ́ àwọn èèyàn wá rìpíìtì wípé kí èèyàn kún kíláàsì kan káwọn kan máa lọ kíláàsì míì kí wọ́n wá rìpíìtì àwọn kan?
Ọ̀pọ̀ Ọ̀pọ̀ rẹpẹtẹ.
Ó ṣẹlẹ̀ láyé.
Ṣé Adamu láàyò jáàmì bàbá ẹ̀sẹ̀ mùjámàlà kì í ṣe sọ́túmẹ́ǹtì, kò sẹ́fọ̀ máa rẹ̀ gan. Kò sí ẹni tí bàbá wojú bí ọ̀rọ̀ kọ́ ọmọ mọ̀ nǹkan kọ́ wa lọ́ọ́ mà.
Bàbá ìrún yẹn lọ.
Odidi kíláàsì kan 1978.
Ayakumullah.
Àwọn afáwa Suleiman Sodiq Babansaria, afáwa Bello Ibrahim ẹ̀sìn ní òbí wa, afáwa Sheikh Hasan Saruk, gbogbo àwọn tí mo kàkà lẹ̀ kulluhum akitọ́bùn wà fuhulun filifiki wal adabi wal lọ́gà, ògbóǹtarìgì ni wọ́n níbi ìmọ̀.
Ayakumullah. Ayakumullah. Ayakumullah.
Ẹni classmate wọn kan ó wá ṣe mistake, bàbá ní kó correct ara rẹ̀, bàbá ní kó correct ara rẹ̀, kò ní bẹ̀rẹ̀ correct. Bàbá náà dánú ìta ní ó correct ẹ̀. Ẹni gbogbo wọn bá dákẹ́, àfa miftahu.
Ayakumullah.
Nígbà tó gbọ́n dákẹ́, àbá ní gbogbo yẹn repeat class yìí.
Bàbá ní gbogbo wọn repeat class.
1978, that's why tí a fi di classmate pẹ̀lú àwọn Shehu Dawud Abdulmajid Alfanla.
Gbogbo wọn repeat.
Gbogbo kíláàsì yìí.
La ilaha illallah.
Gbogbo kíláàsì yẹn.
Wọ́n tún ọdún kan kà.
Wọ́n tọdún kàkà. Bàbá lẹ́yìn mẹ́ta tẹ paasi yìí ní fún sàdá, ẹ̀yin náà repeat.
Subhanahu.
Ló fi wá dọdún kejì, bàbá wa ṣe sáfáwì. Lẹ́yìn ìgbà tí a bá kólé tì rìsọ́ọ̀tì jọ tán, bàbá wa jókòó inú fáìlì wọn, àmọ́ fáìlì ẹnì kọ̀ọ̀kan báyìí. Bàbá máa wù báyìí bí kí wo kéwù ni báyìí, yóò máa yọ fáìlì wọn. Ṣe ntàfíì yẹn, wọ́n bẹ̀rẹ̀ ntàfíì látẹ̀yìn àyílá, akala asari, akala asari, magiribi, akimagiribi, akíṣáì. Wọ́n múná lọ, wọ́n ní ẹ lọ talanta wa náà gbà.
La ilaha illallah. Ní bàbá fi ṣe interview.
Wọ́n wá pe àfa Suleiman Sodiq baba Nsaria, bàbá Suleiman Sodiq, bàbá ní bigeri isab.
La ilaha.
Hasan Saruk bigeri isab. Àfa wa bá lọ Ibrahim ẹ̀sìn ní òbí wa lóde aláwùsọ ayé àtọwà ń bàdàn nísìn. Bí wọn bá béèrè béèrè yìí, bó ṣe èyẹ kúkúrú ni gbogbo kéwú lọ́fẹ̀ẹ́ mà tán.
La ilaha.
Bí wọn bá bilẹ̀ yọ nàwọ́, bí wọn bá bilẹ̀ yọ nàwọ́, gbogbo àwọn sẹ́wù Dàwùdù ń bẹ́ẹ̀ mẹ́jọ náà lọ́hùn. Bàbá gbó wọn jigi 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 jigi. Kọ́dà àfa kan lásán, wọn ni kò ṣe rọ́ọ̀bù làmú yóò tì. Bàbá ni kò kì í délé.
Ó kí ìrọ́bù làmú yóò tí.
E lam òun ni arifu nafu in, bàbá ni kamil, wọn ni mabini yàrá sukun, bàbá ni kamil. Ah, sàmà.
Bàbá wọn fìtínà wọn.
Kamil àfọ òrìṣọ bàbá níta ní ọ̀sọ́ àfọ àwa ìmáàmù sàwọ́ tó kúnjó ní àfọ ọba nàwọ́ pé ní lam arifu nafu in wa jazmin wa kọlbi ila madi mabniyu ala sukuni. Bàbá ní barakallahu fikum nájẹ.
La ilaha, la ilaha.
Ọba náà ni o kárẹ̀rì wọn kọ́ síbi kìnnì fàájẹ kárẹ̀rì.
La ilaha illallah.
Ní wọ́n sọ pé bàbá
Wọ́n rí challenges lára àwọn ọmọ kéwú náà.
Torí ọmọ akéwú tí máa bínú nù. Ọmọ kẹ́nà ń bẹ, ó ti kú nísìn. Ọwọ́ Darul Ulumi, bàbá wa ṣe tẹ́sì fún wọn Darul Ulumi. Lẹ́yìn gbàtà kò lè tìrìsọ́ọ̀tì wọn jọ, ọwọ́ ajẹ́ kó fẹ́ẹ̀lì.
Ok, bàbá tó máa wá dáwó lè.
Wọ́n wá o, wọn ò lè pe rìsọ́ọ̀tì bẹ́ẹ̀. Márikàsì náà wọ́n ti ń sẹ́ẹ̀tì ẹ̀.
La ilaha illallah.
Márikàsì náà wọ́n ti ń sẹ́ẹ̀tì.
Abẹ́ ẹ̀ máa tí ì fi ń béèrè àwọn ìbéèrè.
Ẹ béèrè, ẹ béèrè.
Ó lè máa yí àwọn èèyàn.
Darul Ulumi náà, márikàsì ni wọ́n ti ń sẹ́ẹ̀tì Ẹ̀sáàmù Darul Ulumi.
ẹ̀sáàmù.
Bàbá wa tún supervise rẹ̀, yóò tún jẹ́ supervisor lérí àwọn òwúrọ̀ ẹ̀ gbọ́dọ̀ pé rìsọ́ọ̀tì. Ẹnìyẹn wá fẹ́ẹ̀lì. Ìmọ̀ wa bú wa, ọ wà lọ lé kéwù mi. Sàgbẹ́gbà tó sì ti jiná dáadáa ń bẹ̀ wọn ń sèpò kíní lé kéwù mi tọ́ lọ. Wọ́n bá fomi fún Wọ́n fún mi ní àpẹ ọlọ Cairo.
Nílé kéwú náà.
Ìmọ̀ wa bú àbá káàkiri máa bàbá jẹ́. Wàláì sàgbẹ́ mi kúrò, Ọlọ́run mo fi fúra ẹ̀.
La ilaha illallah.
Ọlọ́run wa ní sèkò ń gẹ̀.
Ẹ bá a pàdé.
Mo wá ṣe sùúrù pẹ̀lú ẹ̀. Kí ló dé? Mo sáfọ̀gbọ́n béèrè. Ọ wá ṣàlàyé fún mi pé báyìí báyìí, ok, ìwọ̀n wí kankan. Njọ́ tí ṣé Ádámù wá kú, tí ṣé Ádámù yípo padà, abẹ́gẹ́tì.
Mò ń tẹ̀lé yín.
Tí ṣé Ádámù yípo padà, èmi wá ìwà sọ fún, ìwà sọ fún nígbà tí ṣé Ádámù ṣaláìsí. Sẹ́mà nígbà tí wọ́n pe ọ̀ fẹ́ràn bàbá, àdúrà wo lọ́wọ́ àṣẹ fún láàrin èmi àtọ́lọ́hún?
Ẹ sọ fún.
Ee, sọ pé ikú sí Ádámù èsì ń táwọn èèyàn mà.
Bẹ́ẹ̀ ni.
Àjọ wà ní Jẹ́dà ni o. Àwa fẹ́ jẹun àárọ̀, wà ní sọ́dọ̀ Alábí Kẹrim, bàbá ṣaláìsí.
Allah.
Ó wá ṣàdúrà, ó fẹ́ tó wákàtí kan.
Lẹ́ni yìí.
Lẹ́nu yìí, àwọn àni kí ló dé tí ń sọ fún un náà? Mo mọ̀ pé ẹ fẹ́ràn bàbá ni.
La ilaha illallah.
Sẹ́gẹ́tì Ah, èmi ò, ó ti kú, ń bẹ wájú Ọlọ́run.
Ẹ sọ lójú ẹ̀. Ọlọ́run bá wa kẹ́.
Èyí ń ni mo fi ní challenges lọ́dọ̀ ọmọ kéwú. Sàpẹ́kọ̀ bẹ́ẹ̀ni sí ń bẹnu ọmọ kéwú mọ́ríkàsì tí ń sọ̀rọ̀ sí Ádámù láì dá káàkiri.
Kọ́dà ẹ̀rọ ẹnìkan tó ti gba dókítà báyìí, bọ̀dá mi, bàbá fẹ́ràn bọ̀dá mi bí ti máa sọ àwọn yóò ti mẹ́ntẹ́ ń wí, bàbá fẹ́ràn bọ̀dá mi, bọ̀dá rẹ̀ náà da ọ̀dà ńlẹ̀ ọ̀dà ńta ibo bọ̀dá rẹ̀ náà dé tí ọba bẹ̀jẹ̀ bọ̀dá mi tó ń wí. Kò tán dì sí.
Ní challenges táwọn ọmọ kéwú náà.
Sẹ́ẹ̀rí pé ọmọ kéwú kan náà lọ láyà láyà, èmi wá ń tọ́ bá láyà tí ọba dẹ̀ tí ọmọ rẹ̀ síta àbọ̀ ọmọ kéwú ẹ̀ kọ́ wá fèsì kẹ́bi o, ó lóun ti ju Sheikh Adamu lọ. Mo ní wà láàyò tó gègé Sheikh Adamu.
Sọmọ tí Sheikh Adamu kọ́ kéwú náà ló sọ.
Wọ́n kọ́ ó sì títì markazi.
Wọ́n wá lóun ju Sheikh Adamu lọ.
Èmi wá ní rọ́lọ́pàá àfa mi fa ẹ farabalẹ̀, mo ní rọ́lọ́pàá tí ọba wa parọ́ kó mú ọmọ tí ọba lè jáde kẹ́mi ó bí nínú tíra àtàjọ kàlọ́dọ̀ Sheikh Adamu ntí ò ní ma wà ń bẹ sójú Sheikh Adamu lọ́nu.
Kò ju Sheikh Adamu lọ báwọn.
Ibi ni tí ò ní mà Sheikh Adamu fi kalẹ̀ tí ó fi mọ̀ pé òun tó Sheikh Adamu nínú gbogbo ọmọ kéwú afa kẹsí pé nfin ní Sheikh Adamu àìrí ni o, kò sọ ọmọ kéwú tó lè sọ lárúbá Sheikh Adamu, kò sọ ọmọ kéwú tó lọ́wọ́ Sheikh Adamu tó lè kọ̀ nǹkan bí Sheikh Adamu, kò sọ ọmọ kéwú tó láàyò kan bí Sheikh Adamu tí ó máa lọ de àkábá máa wọn olówó tí olówó dọ́dọ̀ rẹ̀ ti gbẹnu sọ́hùn gbogbo nǹkan wá fi ju ọmọ kéwú ẹ̀ lọ.
nínú tí
Àìtí ìrọ̀ ọmọ kéwú tó bá bàbá níbi ìmọ̀, àìrọ̀ ọmọ kéwú tó bá bàbá níbi ẹ̀sìn, àìrọ̀ ọmọ kéwú tó bá bàbá níbi tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ bá lọ bá bàbá jáde kémi ó bí ọ nínú iṣẹ́ Sheikh Adamu, èmi ní tẹ́mi ó bí ọ tó sì ní mà. Wàláhì ìfọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ àsọjù tójú bá wá tì ọ́ tí ọmọ kéwú rẹ̀ ló lè márùn sọ báyìí kó pè mí kájọ wá bọ́ sérí ẹ̀rọ ayélujára wọn.
Ọlọ́run jẹ́ àrí yín pé bàbá.
Ogun tọmọ kéwú nù.
Tọmọ kéwú nù.
Kò lè tán títí dìsín o.
Hayyakumullah. A ti gbọ́ àwọn ogun tí Sheikh Adamu fèsì.
Naam.
Tọmọ kéwú wà ń bẹ̀.
Naam.
Tí àwọn èèyàn wà ń bẹ̀.
Tẹlẹsìn wà ń bẹ̀.
Tẹlẹsìn wà ń bẹ̀. Tàwọn politician wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tàwọn àfáà wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwa ti kú ní agbárin tí Sheikh Adamu.